Live ni mi ò lè débẹ̀.
Ó sì wà live báyìí.
Ẹ bá ń súnmọ́ bẹ̀.
Àwọn ti parí. Ṣé mo lè wọ bàtà yìí?
Allah ya Allah, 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 Allah ya Allah, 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 Allah. Bismillah ya Allah, ya Allah, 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 Allah ya Allah, Allah, Allah ya Allah, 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 Allah,
Anabi Saheed, kó máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Adétúnbí, kó máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Dr. Saheed Adétúnbí Ìgè, mo ní kó máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Kó sì máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Lójú kẹ́ni mọ́mọ́ ní ọmọ aráyé, lójú abínú ẹ̀dá o elérò kèrò, kó máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Ọmọdé tó ń bí àní ó yóò máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Dr. Saheed, àní kó máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Lójú abínú ẹ̀dá o ọmọ aráyé, lójú kẹ́ni mọ́mọ́ ní o elérò kèrò, kó máa dán, kó máa dùn, kó sì dára fún ẹ. Ọmọ adé tún bí mi, wọ́n mewúrẹ́ dúdú, wọ́n múre gbó fà o. Ọmọ adé tún bí mi, wọ́n máa gùntàn bọ̀ lọ́jọ́, wọ́n mú yẹ̀rẹ̀ èdè Ọ̀ṣun. Ọmọ adé tún bí mi, Ọ̀ṣun gbàgùtàn kan má ṣe pé ẹ̀rọ rùn. Ọmọ adé tún bí mi, ẹni tí ó ṣe bí aláàrù lóyìnbó kó lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ọmọ adé tún bí mi lẹ́ni ó lọ́jọ́ ìbí rẹ̀. Adétúnbí, every 24th of October, àní lẹ́ni ó lọ́jọ́ ìbí rẹ̀. Ọmọ lọ́jọ́ bí ẹni ó wá sọ̀pọ̀ ọdún láyé, ẹni ó lọ́jọ́ ìbí rẹ̀. Ànábì Sáídì onílé ọlá, ọmọ lọ́jọ́ bí ẹni ó Adétúnbí mi Sáídì mi, gbogbo ọ̀rọ̀ ẹ Sáídì ire ni ó já sí. Ẹni lọ́jọ́ bí ẹ o Sáídì Ìgè mi, Borí mi lókèrè níṣẹ́ ló ń pọ́n mi lé o, Ṣàídì tèmi. Àpadà sí aburú ó kéré ó tóbi, Ọlọ́run mọ̀mú dọ̀dọ̀ ẹ̀. Ọmọ Adétúnbí Ṣàídì, Dr. Ṣàídì mi. Ànábì tó ń jẹ́ Ṣàídì mi, ọmọ Adétúnbí. Every 24th of October, èmi ò jẹ́ gbàgbé ọjọ́ bí ẹ ò Ṣàídì Adétúnbí. Borí mi lókèrè o, àpọ́nlé ńlá ló ń fún mi ta òfìkí àmọ́ o. Bẹ́nìyàn bá ń pẹ́ mi lé àmọ́ o, adé mi ta òfìkí mi màtàpọ́nlé ńlá fún ní ta òfìkí déwálé. Àpọ́nlé lára ń fẹ́ ara ò fàbùkù o. Ànábì ṣe fúnlé ṣe fúnlé, ọmọ Adétúnbí mi o. Dr. Saheed ohun òrùlé ṣe fàjà ló pọ̀, ọmọ Adétúnbí mi o. Obìnrin ilé ò gbọ́dọ̀ pọkọ lórúkọ o, ọmọ Adétúnbí mi o. Gbogbo àwọn tó ń bá ẹ̀ dìtẹ̀ dìtẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Dr. Saheed ìgbà ọkọ pẹ̀lú àdá o, gbogbo wọn bókè lérí. Ta ni ó ṣàìmọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pòkè ni ó borí wọn o. Ọ̀rọ̀ àkóbá ọ̀rọ̀ lọ́rọ̀ àdáwà bá ọ̀rọ̀ bìlísì ọbọ̀lúwa mọ̀gbẹ́ bá ẹ̀ Dr. Saheed Ige o. Ọmọ òkè Ìbàdàn nílùú Olúyọ̀lé o. Ìyá lọmọ compound ìyànàdé lábùmí lókè olú òkun lókè Ìbàdàn nílùú Olúyọ̀lé Saheed mi. Bàbá Sàmíyà mi, bàbá Abdulsalam ó gbà fún ẹ tó. Ọkọ̀ àwòláhùn ó mọ̀ pé Olúfúnkẹ́ Àríkẹ́ ti yẹ yàtọ̀ o. Àríkẹ́ ló lólùfẹ́ kó yá dìrọ̀ mọ́, yes, má jẹ́ kó tàn ẹ́ jẹ́ kó yá dìrọ̀ mọ́. Olúfúnkẹ́ ló lólùfẹ́ kó yá dìrọ̀ mọ́. Àwùlá ló lólùfẹ́ kó yá dìrọ̀ mọ́. Àyà Adétúnbí Ṣàídì kó yá dìrọ̀ mọ́. Àyà Ìgè tó ń jẹ́ Ṣàídì mo yá dìrọ̀ mọ́. Ànábì Saheed mo ní àwùlá ló lólùfẹ́ Àríkẹ́ mo jẹ́ kó tàn ẹ́ jẹ́ kó yá dìrọ̀ mọ́. Ànábì Saheed mi lecturer at LAUTECH Ògbómọ̀ṣọ́ o. Ọ̀tá ẹ̀ kò ní kú, ọ̀tá ẹ̀ ò ní wọn níṣojú ọ̀tá o. Wàá gbélé ààyè ṣeun gidi, ọ̀rọ̀ tiẹ̀ náà á dayọ̀ o. Saheed yóò rí ẹ kò ní burú láéláé. Àbúrò Sẹ̀rífà tún ní àwọ̀ tèmi àmọ́ Taofíìkì àjà Sẹ̀rífà ń kọ́. Ayọ̀ká tó ń jẹ́ Wáyídì mi ń kọ́ná. Aláṣẹ Ọ̀kasís electronic director lóògùn palẹ̀ lókè Ìbàdàn nílé Olúyọ̀lé tiwa. Anábì tó ń jẹ́ Saheed mi o. Ọkọ̀ àwòlá tún ó mọ̀ pé èèyàn mi ní. Happy birthday to you. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Lówó lọ́mọ o, àtàlàfíà ara Saheed mi. Dr. Saheed wọn ó mọ̀ pé o. Bá mi fìjàbí ní kí ẹ ọmọ kíadé. Bàbá Ọ̀nàrẹ́bù Saheed Fìjàbí. Bàbá mi kábíyèsí ní kí ẹ ọba tìbàdàn. Bá mi Sálíù mi Àkànní Adétúnjì. Ajé Ogúngún ní sọ wọ́n lókè Ìbàdàn ní ilé Olúyọ̀lé o. Àtẹ̀mí àmọ́ ọ̀tá òfin kì í mi àmọ́ omi ṣẹ́gẹ́lẹ́. Mo fò ránṣẹ́ láti Amẹ́ríkà sí Saheed Ìgè mi. Ọ̀tá rẹ̀ kò ní kú láéláé. Níṣojú ọ̀tá kó gbélé ayé ṣeun gidi, gbogbo àṣebàjẹ́ òní ìgbà yìí ni. Ànábì tó ń jẹ́ Saheed mi o. Èèyàn tá ò fi kì í yọ bárìn là mọ́ọ́dé wálé. Happy birthday to you.
Congratulations, happy birthday to you. Ẹ̀mí àsọ̀pọ̀ ẹ o. Many happy return of the day, amen o. Happy birthday to you, congratulations. Ọmọ adé tún mọ bí mi, ọmọ adé tún bí mi. Mò ń tẹnu wọn mewúrẹ́ dúdú, wọ́n mú rí gbó fà o. Ọmọ adé tún bí mi, wọ́n máa gùn bọ̀ lọ́jọ́, wọ́n mú yẹ̀rẹ̀ èdè Ọ̀ṣun. Ọmọ adé tún bí mi, Ọ̀ṣun gbàgùtàn kan má ṣe pé ẹ̀rọ̀rùn. Ọmọ adé tún bí mi, ẹni tí ó ṣe bí aláàrù lóyìnbó kó lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ọmọ adé tún bí mi, ọ̀rọ̀ rẹ̀ ó ti já síre. Saheed Ige bíre ṣe ń gbọ́ tún wọlé ó ló ń gbó sí wọlé. Adétúnbí, ọ̀rọ̀ rẹ̀ ó ti já síre. Àní bíre ṣe ń gbọ́ tún wọlé ó ló ń gbó sí wọlé. Adétúnbí, ọ̀rọ̀ rẹ̀ ó ti já síre. Adétúnbí ègbèjì ra o kùdẹ́lẹ̀ mọ́lẹ̀ tó sùpà láyé ń bí kọ́mọ́fẹ́nu bá wẹ̀ jẹ́ ẹlẹ́nu méjì lọ́mọ aráyé ẹnu tó fi ń padé gún náà fi ń padé ogun àmọ́ owó mọ̀ sí fìlà fáráyé o. Ànábì tó ń jẹ́ Saheed mi, ojú òní tiẹ̀, ojú kì í tán iná alẹ́ lọ́lọ́lọ́wọ́n bá òkè òkè lọ́lá rẹ̀ ó máa re òní gbọ́mọ sí òní rí kú ọmọ ọjọ́ ìbí tó ṣe lẹ́ni ó ní mọ̀sọ́jọ́ kú bówó láwa ìdùn mi àmọ́ ó tá òfìkì mi dé wálé. Saheed wá ṣe 50, wá ṣe 60, wá ṣe 70, wá ṣe 80, 90, bówó lọ́lọ́wọ́n bá wá ṣe 100 ó wájú Saheed mi, ọ̀rọ̀ rẹ̀ ó ti já síre. Saheed P, Dr. Saheed, bíre ṣe ń gbọ́ tún wọlé ó ló gbó sí wọlé. Dr. ọ̀rọ̀ rẹ̀ ó ti já síre. Oríṣiríṣi dókítà ló ń bẹ láyé, ìkan la fọwọ́ lanú màmá mọ́ bẹ́dẹ̀bẹ́ ìyẹn gan dókítà ni. Èkejì bójú bá ń dún ní àwọn a máa tójú ṣe o. Saheed dókítà mi ò ní kú mọ́ mi lọ́wọ́, ìgbésí ayé rẹ̀ kò ní burú láéláé. Happy birthday to you, my brother, Dr. Saheed Adetunbi Ige. Long life and prosperity and more, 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 more money and good health. Inshallah. Wá sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ọdọọdún làárọ̀ orógbó, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ ọmọbì lórí àtẹ. Ó ti sọ ọdún eléyìí náà. Àṣèyí sàmọ́dún kọ́nà bá mi jogún ẹ̀mí gígùn fún ẹ, my brother. Thank you very much. Bye. God bless you.